Í ṣe ìròyìn tuntun mọ́ wípé kóòtù ilé-ẹjọ́ ó dá Nnamdi Kanu, ó dá ní ẹjọ́, wọ́n sì ti sọ Nnamdi Kanu sí ẹ̀wọ̀n gbére. Federal High Court ní Abuja ní àná, on the 21st of November 2025, wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu. Wọ́n ṣàkà àwọn ẹjọ́ yẹn, èyí tó máa jẹ́ 20 years on count three tí ò sí fine fún, 5-year jail time on count seven with no option of fine, and count one, two, four, five and six, gbogbo ẹ̀ wọ́n find Kanu, Nnamdi Kanu guilty, wọ́n ló jẹ̀bi. Adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ ní pé Kanu deserve death penalty, pé ó yẹ kí wọ́n kán páyẹ̀ kán unalive ẹ̀ ni, ṣùgbọ́n pé òun bá wo ṣe lòun ṣe fún ní ẹ̀wọ̀n gbére. Now, ara nǹkan tí adájọ́ sọ ni pé gbogbo bí Kanu ṣe ní kó máa ṣe sit at home ní South East àti bó ṣe jẹ́ pé ó ń threaten àwọn Nàìjíríà pé the Nigeria army will die, pé everything called Nigeria will perish, pé gbogbo bó ṣàṣe ṣe àti gbogbo bó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò ní South East, tó yẹ pé wọ́n ń threaten àwọn èèyàn tó bá ṣí shop, tó bá fẹ́ lọ sí ọjà wọn, tí wọ́n ń àìmọye nǹkan tí wọ́n ṣe. Adájọ́ bá dá ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu, ìyẹn ní àná. Now, àwọn nǹkan wo gangan tí a bá wò sẹ́yìn, òun ló fà á tí ó fi ọ̀gbẹ́ni fi di ẹ̀rọ ẹ̀wọ̀n gbére? Torí àwọn kan wọ́n ṣe protest kan ní October, bóyá October 20 or so or 19, tí wọ́n sọ pé "Free Nnamdi Kanu protest". Sowore ló lead protest yẹn, pé àwọn èèyàn nírètí pé wọ́n máa dá Nnamdi Kanu sílẹ̀. Ṣe rí bí màá pa ẹ́ ṣe ń sọ pé màá pa ẹ́, bẹ́ẹ̀ náà ni màá gbà ẹ́ ṣe wà. Gbogbo èèyàn kan náà agree pé Nnamdi Kanu ṣe nǹkan tó dáa, gbogbo èèyàn kan náà dẹ̀ agree pé ó ń ṣe aburú, torí ibi ìlú tí àwọn Fúlàní tí wọ́n ti ń fi oko jẹ, tí wọ́n fi iṣu jẹ, tí wọ́n fi ẹran jẹ oko, tí wọ́n gbé AK-47, tí àwọn terrorists, àwọn bandits, àwọn invaders, àwọn Boko Haram, àwọn gbogbo àwọn criminal yẹn tẹ́ pé wọ́n ń gbébọn, tó dẹ̀ ń ṣe jàǹbá, tó ń ṣe ṣùtá fáwọn èèyàn káàkiri. Àwọn èèyàn fi pé kí ló yàtọ̀ pẹ̀lú nǹkan tí Nnamdi Kanu ṣe, táwọn yẹn tó yẹ pé wọ́n máa ń work free, tó yẹ pé kò sẹ́ni tó dí wọn lọ́wọ́ rìn wọn, tí wọ́n ṣe gbogbo jàǹbá tí wọ́n ṣe káàkiri? Why tí wọ́n ṣe máa mú Nnamdi Kanu? Why tí wọ́n ṣe máa tì mọ́lé? Why tí wọ́n ṣe máa bàṣẹjọ́? Nǹkan tó ṣẹlẹ̀ nígbà yìí ni pé wọ́n mú Kanu láti ó sá kúrò nílé ẹ̀ ní 2017 nígbà táwọn sójà tí wọ́n lọ ka mọ́lé. Then ní 2021, Nigerian government ní ayé Buhari ńgbà yẹn ṣe ni wọ́n lọ bundle ẹ̀ wá, bundle ẹ̀ láti Kenya. Ẹ jọ, tí ẹ̀yin ò bá ti subscribe sí channel yìí, ẹ bá mi subscribe, kẹ́ bá mi ẹ click subscribe button yẹn, ẹ bá mi grow channel yìí, kẹ́ ẹ bá mi click notification bell so that ẹ lè máa rí fídíò mi wò tí n bá ti post. Ẹ jẹ́ bá mi like fídíò yìí, kẹ́ ẹ bá mi share ẹ. Ṣe ṣẹ́yìn ti subscribe? Thank you very much. Ṣe rí, àìmọye nǹkan ló ṣẹlẹ̀. Tí a bá ń sunkún, a máa ríran. Kì í ṣe Ìgbò nìkan ló fẹ́ lọ kúrò Nàìjíríà, títí kan Yorùbá, gbogbo ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà lára ni àwọn gan tó tẹ̀ jẹ́ Haúsá gan tó ní military lọ́wọ́, tó ní gbogbo ẹ̀, àti Fúlàní, torí àwọn ẹ̀ máa ní kọ́ pé wọ́n ní kọ́ pé wọ́n láwùsá Fúlàní, pé kọ́ máa separate wọn. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn average Nàìjíríà, kò fẹ́ séèyàn púpọ̀ tí ìlú ìtẹ́lọ́rùn, àfàwọn tó bá yẹ pé wọ́n rí jájẹ lókù, but ọ̀pọ̀lọpọ̀ lára ni wọ́n tó yẹ pé wọ́n gbàgbọ́ pé tí Nàìjíríà bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, òun ni ara tún máa tó everybody. So àìmọye èèyàn tó yẹ pé wọ́n fún wọ́n wà sentimental, tó yẹ pé wọ́n believe pé nǹkan tí Kanu ń ṣe pé wẹ́ kó lè fi gba ilẹ̀ Ìgbò sílẹ̀ ni. Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ rántí pé wọ́n ṣe mú Samuel Ekpa, tí yẹn máa dúró ní Finland, tó máa jókòó ńbẹ̀, tó máa ní kó máa pa àwọn èèyàn, tó máa ní kó máa ṣe wọ́n léṣe, tó máa ní kó máa súnlé wọn, tó máa ní pé kó máa gbẹ̀mí àwọn èèyàn. Òun dẹ̀ jókòó síbi tó wà náà láńlá ẹ̀ tó ń gbádùn, tó dẹ̀ yẹ pé àwọn èèyàn dáwó fún, torí àwọn èèyàn sọ pé business ni IPOB tí wọ́n ń pariwo, nítorí actually nítòótọ́, mo máa ka article kan fún yín. It is public record pé ní UK, IPOB yẹn pé it's a limited liability company nítòótọ́. But kí ni nǹkan tí à ń sọ lórí ẹ̀ lénìí? Òun ni wọ́n ṣe jail Nnamdi Kanu. Now, ẹ jẹ́ ká wo nǹkan tí IPOB ṣe ní gbogbo ìgbà tí Kanu tó fi wà lẹ́wọ̀n, àti bó ṣe jẹ́ pé wọ́n ń ṣe lórúkọ Kanu òun ni. Ẹ má gbàgbé pé ọ̀gbẹ́ni Nnamdi Kanu yìí fúnra rẹ̀ ló sọ pé ló lé lọ́ọ̀yà dànù, ó lé àwọn lọ́ọ̀yà, ó ń bínú, ó ń jágbe, Ó ń ṣe ògbójú tó yẹ pé àwọn lọ́ọ̀yà tí wọ́n defend ẹ̀, tí wọ́n tiẹ̀ ṣe bá manage case ẹ̀ débi tó dé, gbogbo wọn ló lè dànù. Ẹ gbọ́ nǹkan tí lọ́ọ̀yà ẹ̀ náà sọ bọ̀. Ẹ jẹ́ kí n ka àwọn atrocities tí àwọn IPOB tó wà documented ni o. Màá kà fún yín láti inú Premium Times. Èmi kọ́ ni mo sọ eléyìí, kì í ṣàròsọ. Premium Times, October 20, 2025. Flashback: IPOB linked atrocities, killing in Nigeria Southeast. Màá try láti ṣògbìfọ̀ ẹ̀, màá try láti tu ní Yorùbá. Unaliving of Ahmed Gulak, wípé wọ́n gbẹ̀mí Ahmed Gulak, pé political adviser, ẹni tó jẹ́ alámọ̀ràn pàtàkì sí President Goodluck Jonathan, pé ìṣe ni wọ́n yìnbọn fún ní Owerri ní Imo State nígbà tí ó ń lọ sí Sam Mbakwe Airport ní Owerri. Àwọn ọlọ́pàá ní IPOB ló ṣe. Èkejì, wọ́n unalive INEC official, wọ́n pa INEC official. Wọ́n ní àwọn gunmen, àwọn agbébọn tí wọ́n sọ pé Biafra agitators ní àwọn, wọ́n dẹ̀ ti ń threaten pé àwọn máa da gbogbo ìbò tó ń ṣẹlẹ̀ ní South East, gbogbo ilẹ̀ Ìgbò rú ní 2023, ni wọ́n bá pa Anthony Nwokorie. Igbo náà lẹ́ni tó ń pa yìí tó jẹ́ INEC official, tó jẹ́ pé iṣẹ́ INEC continuous voter registration exercise òun nìyẹn ń ṣe. Wọ́n waste ẹ̀. April 14 nìyẹn o, ní Imo State. Ní wọ́n tún gé sójà méjì lórí, torí sí wọ́n ní kàn fi Kánú sílẹ̀, wọ́n ní kó máa rìn, kó máa yan fanda, kó máa lọ lálàáfíà. Sunday Igboho wà ń bẹ̀ o, tí wọ́n declare pé báwọn náà tẹ̀ ṣe, wọ́n declare wanted, bóyá wanted dẹ̀ ni. At least kò ṣe Sunday Igboho sì jáde lẹ́nu ọjọ́ 3, kò tí ì free o, kò lè rìn bó ṣe wù ú, kò lè yan bó ṣe wù ú, nítorí pé ó try láti gba ọmọ Yorùbá kúrò lọ́wọ́ àwọn Fúlàní agbénipa àti tó ń fi ipá bá àwọn èèyàn wa lò pọ̀, tí wọ́n dẹ̀ ń fi ẹran wọn jẹ oko tí àwọn èèyàn lè ṣe àgbẹ̀ mọ́. Ìyẹn wà níbẹ̀ tó yẹ pé wọ́n rí solution sí. Bẹ́ẹ̀ àwọn IPOB wọ́n gé orí sójà méjì. Wọ́n ní ara nǹkan tó wà outrageous jù tí IPOB ṣe ní 2022, òun ni wọ́n ṣe jí àwọn sójà méjì gbé, ọkùnrin kan àti obìnrin kan tó ń travel láti Imo State. Wọ́n fẹ́ lọ ṣègbéyàwó ní ọkọ àtìyàwó. Am Linus lórúkọ ọkọ, ó jẹ́ sergeant Nigeria Army. Ìyàwó, wọ́n sọ orúkọ ẹ̀, wọ́n ní corporal ní army. Ìpè ṣe ni wọ́n bẹ́ wọn orí wọn lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ yìnbọn lù wọ́n. Kẹ́ máa wo, wọ́n sọ pé àwọn IPOB yẹn ní àwọn ò wà comfortable pẹ̀lú báwọn sójà àti àwọn security operatives wọ́n ṣe ń dojú ìjà kọ Biafra agitators. Nǹkan tó ń ṣe bẹ́ wọn lórí nìyẹn o. 11 ní atrocities wọ́n di mẹ́ta. Ìkẹrin, wọ́n gé ọmọ ẹnìkan tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, lawmaker, bíi honourable ní Anambra House of Assembly, Okoye náà porúkọ ẹ̀, Okechukwu Okoye. Wọ́n jí gbé, wọ́n dẹ̀ gé orí ẹ̀. Ẹ̀karùn-ún, wọ́n pa traditional ruler, bí ọba, bí igwe wọn kan, traditional ruler Obudiagwa Ignatius Asọ ní November 14, 2022. Wọ́n pa ńgbà táwọn IPOB tí wọ́n lọ kógun jà, tí wọ́n lọ dìgbò lu ìlú ẹ̀, community wọn. Invasion of palace in Nigeria, killing of another traditional ruler ní July 2023. Àwọn agbébọn tó ń pera wọn ní IPOB, wọ́n yìnbọn pa Nnamdi Mmirioma tó jẹ́ traditional ruler, bíi olórí ìlú sani ní Ezuhu Nnamadi Autonomous Community ní Aboh Mbaise Local Government, Imo. Àwọn kan yìí náà, wọ́n pa DPO àti police inspector ní November 2023. Àwọn tí wọ́n sọ pé kán fi Kánú sílẹ̀ lélẹ́yìí o, tó dẹ̀ tó wà lákọọ́lẹ̀ o. Ó yàtọ̀ sáwọn tó ń jó ṣọ́ọ̀bù wọn ní gbogbo ìgbà tí wọ́n ṣe sit at home. Ó yàtọ̀ sáwọn ọmọ tí wọ́n jẹ́ kán ṣe WAEC. Ó yàtọ̀ sáwọn tó ń travel tó yẹ kó tó bá ti pàdé wọn lọ́nà, wọ́n máa fà wọ́n bọ́lẹ̀ ní mọ́tò, tó máa ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ń ṣojú àìmọ̀ èèyàn tó máa kàn gbé mọ́ fún nítorí pé wọ́n fẹ́ gba Biafra. Ibo ni àwọn tó ń ṣe tó ń pa lára yìí o. So wọ́n pa police inspector ní November 2023 ní Imo State. Àwọn IPOB, wọ́n pa ọlọ́pàá méjì ṣá ní Ahiara Junction ní Ahiazu Mbaise Local Government. Wọ́n pa ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin PDP House of Rep n'Abuja tó jẹ́ ọmọ Igbo, Jude Oguejiofor. Ní ẹni yẹn, òun ló contest ní 2023 ní under PDP. Wọ́n jí gbé láago 11, òun àtàbúrò ẹ̀. Ìgbà tó ṣàmárí ní February 8 ní 2024, wọ́n ti padànù. Wọ́n pa àwọn youth ní Imo, Àwọn tó fẹ́ gbàjọba fún Biafra rèé o. 2024, ní Okigwe Local Government Area ní Imo State, wọ́n pa èèyàn mẹ́fà. Wọ́n ní àwọn IPOB làwọn. Wọ́n attack police facility ní Ishieke Divisional Police Headquarters. Àwọn tó ní kàn fi Kánú sílẹ̀ lélẹ́yìí o. Ní June 2024 ní àwọn IPOB náà lọ ṣìjàmbá yẹn. Wọ́n tún pa sójà ní Abia ní May 30, 2024. Èmi kọ́ ni mo sọ o, Premium Times ló sọ, Premium Times of October 20, 2025. Wọ́n ní àwọn enforce sit at home. Ẹlòmíì tó bá kàn tiẹ̀ ṣí ṣọ́ọ̀bù pé kán bóyá gbàgbé nǹkan kan lọ mú nǹkan lọ mú bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ pa wọ́n. Wọ́n dẹ̀ nìkan fi Kánú sílẹ̀. Wọ́n pa sójà mẹ́rin ní Abia ní May 30, 2024. Ẹ wá gbọ́ nǹkan tí lọ́ọ̀yà Kánú sọ, nítorí nígbà tó dé stage kan, bóyá torí ó ti pẹ́ lẹ́wọ̀n ni o, bóyá kò dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe mọ́ ni, ṣùgbọ́n gbogbo bí ọ̀gbẹ́ni ẹ ṣe nínú fùfù tó máa ń bínú, gbogbo ẹ̀ ló fi hàn. Lọ́ọ̀yà Kánú lẹ́ ń wò lójú wòran yìí. Orúkọ ẹ̀ máa jẹ́ Barrister Ejiofor Ifeanyi Ejiofor. Òun ló ti ń handle case yẹn látọjọ́ tó ti pẹ́. Òun dẹ̀ nírètí pé bóun ṣe ń gbé case yẹn gbà, gbogbo èèyàn náà rí i pé ó ṣeé ṣe kí wọ́n dù kí ọ̀gbẹ́ni yẹn kán dẹ̀ lè dá Kánú sílẹ̀, nítorí ó ní bí ọ̀gbẹ́ni yẹn ṣe ń bá wọn fi làákàyè àti ìmọ̀ òfin tó fi ń fà á. But ìgbà tí ó dẹ̀ rí bó ṣe fẹ́ rí, tí Kánú dẹ̀ ní pé òun ti lé gbogbo lọ́ọ̀yà kúrò, ẹ wá rí nǹkan tó ṣẹlẹ̀, torí kò sẹ́ni tó defend ẹ̀ final stage yẹn, tó tún bú adájọ́, tó ń ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣe bá farabalẹ̀ tètè ṣe ẹjọ́ yẹn lẹ́yìn wọ́n tiẹ̀ ṣe tún gbogbo, kò sẹ́ni tó fẹ́ dáhùn sí gbogbo ẹ̀sùn tó fi kàn mọ́. Wọ́n ṣe farabalẹ̀ sentence ẹ̀ nìyẹn. Kí lè Ejiofor sọ? Ó ní pé kóun tó kúrò, pé the defence, pé àwọn lọ́ọ̀yà tóun lead, pé wọ́n ti súnmọ́ àti achieve legal success, pé wọ́n ti fẹ́ sọ sí lórí case yẹn, pé Court of Appeal ti dá Kánú láre, so wọ́n ti fẹ́ fi yẹn, wọ́n fẹ́ fi jẹ lọ, pé òun rò pé táwọn bá sustain pressure yẹn àti strategic diplomacy, wípé team yẹn, pé wọ́n máa rí solution sí ọ̀rọ̀ Kánú. Ó ní ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé ó pè wọ́n ní individuals treacherously orchestrating a change in status quo, pé wọ́n ṣe lé gbogbo àwọn lọ́ọ̀yà dànù nìyẹn. Ó ní Ejiofor criticized what he described as encouragement of self-representation, pé nǹkan tó pa Kánú finally tó fi rí ẹ̀wọ̀n, tó fi wá da lẹ́wọ̀n yẹn ní kíákíá ni pé ó self-representation tó yẹ pé ó lóun máa dúró fún ara òun, àti pé ó prioritize, ó gbé social media lékè, okay, prioritization of social media content over legal preparation, pé dípò kí wọ́n máa ṣẹjọ́, kí wọ́n máa tó jẹ́ pé òfin náà máa fi bára wọn fà á, orí social media ni ó ti fẹ́ popular. Instead of kó ní strategy, Instagram stories ni wọ́n ń gbé. Instead kan master case law tó jẹ́ ìjìnlẹ̀ òfin yẹn, ìṣe ni wọ́n lọ ń position camera sí àwọn angle tó jẹ́ pé ó ti máa reaction bọ̀bọ̀ yẹn mú, tó máa ju sórí internet bí ìgbà pé internet ló máa ṣe ẹjọ́ yẹn, pé àwọn nǹkan wọ̀nyẹn ni àwọn prosecutor ni wọ́n wá use against Kanu. They said these contradictions and inconsistencies that the prosecutors documented and later used against Kanu. Ó wá sọ pé gbogbo àwọn bí Kanu ṣe yọ àwọn senior lawyers from the case, wípé àwọn tó jẹ́ pé lágbàáyé, globally respected legal minds, wọ́n ṣe bó ṣe lé wọn ní critical moment, wípé òun ló kó bá, pé kò ṣe time fún comedy, pé it is time for competence, pé àwọn tó lè ṣe é, tó bá mọ̀nà ló yẹ kán tẹ̀lé. Ẹ wá gbọ́ nǹkan tí ọmọ Ìgbò obìnrin kan sọ, torí àwọn èèyàn rò pé wọ́n ń sọ ṣẹ́ mọ̀, there is political correctness and there is ethnic correctness and there is social correctness, pé ẹ kàn fi Kánú sílẹ̀, kàn fi Kánú sílẹ̀. Kánú yìí náà, òun ló ní kí wọ́n pa gbogbo tó bá ti rí gbàtígbàtí, tó bá ti rí yánmírín, tó bá ti rí Yorùbá, kán wèsì wọn dànù. Àwọn èèyàn kan dẹ̀ ń sọ wípé EndSARS tó ṣẹlẹ̀ yẹn, òótọ́ EndSARS, SARS ń dá àwọn èèyàn láàmú. A dẹ̀ rí pé gbogbo state ló ti jẹ́ pé àwọn èèyàn ní nǹkan against wọn, ṣùgbọ́n pé àwọn IPOB yìí wọ́n lọ́wọ́ nínú ẹ̀, pé bàbá yìí ló sọ, Bísí Àkàndé. Ṣé Bísí Àkàndé ni bàbá yẹn ṣá? Yà, bàbá Bísí Àkàndé ló sọ ní interview tó ṣe pẹ̀lú Edmond Obilo wípé tẹ bá wo gbogbo nǹkan tí Èkó fi ń jẹ́ Èkó pátápátá ni wọ́n fẹ́ ná sọ iná lù. Àwọn nǹkan míì tuntun tuntun mèremère tí Èkó ṣẹ̀ṣẹ̀ ṣe, àwọn ilé tó ti wà tipẹ́tipẹ́, àwọn facilities tó ti wà lẹ́kọ̀ọ́ láti ọjọ́ tó ti pẹ́. Ẹ tí Kánú dẹ̀ ń sọ fídíò yẹn, mi ò fẹ́ play ẹ̀ ń bì báyìí ni mo ti come across ẹ̀ rí, tó sọ pé àwọn gbogbo àwọn kọ́ máa lọ sí church pastor tó bá ti jẹ́ Yorùbá. Ó ṣáà ṣe ẹ̀tanú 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 yẹn.
Àti bí wọ́n ṣe destroy Èkó nígbà EndSARS yẹn, bí pé wọ́n fẹ́ kí Èkó gbérí mọ́. Pé ẹ ṣáà gbọ́, ọ̀pọ̀lọpọ̀ yẹn á ti gbọ́ audio yẹn. Now, ọmọbìnrin kan ní Ìgbò ló sọ eléyìí sìn pé kí ń di Ìgbò kí wọ́n yé pé problem Kanu àti IPOB ní Igbo problem mọ́ o, wípé òun sọ pẹ̀lú ìgboyà pé "I mean that with my whole chest." Ó ní pé bẹ́ẹ̀ ni kọ́kàn ìpáǹpá rẹ̀ olóhùn pàjá ni pé ó wà suicidal. Ó ní ó dàbí kéèyàn jókòó sórí burning sofa, kó jókòó sórí àga ìjókòó tìmtìm nínú ilé, wípé kó wá kí iná ti mú cushion chair yẹn, kéèyàn wá gbé wọnú ilé, kó wá sọ pé ilé yẹn pé lè jó, kí gba onílé ò ní jó. Ó ní, "Let's get something straight." Bóyá kíkú kà lóyìnbó. IPOB is not Igbo. They mean two different things. Igbo is a people, a language, a tribe. IPOB is a limited liability company, a movement by self-described Biafran Kanu, who by his own words is not Igbo, and will take him at his word. Ṣe pé Kanu ọmọ UK ni? Ara nǹkan tó dẹ̀ fi ń ṣe gbogbo gàgà yẹn, ó bí di pé àwọn Britain wọn ò ní jẹ́ kán tí òun mẹ́wọ̀n, pé wọ́n máa dìde láti gbà òun lẹ̀. Ọmọbìnrin Chioma Amaryllis Agaotu ló porúkọ rẹ̀. Ó ní ESN, Eastern Security Network, ó ní is a violent armed offshoot of IPOB. Ó ní it was formed by Kanu after proscription of IPOB. It does not represent the collective will, dignity or intelligence of Igbo people. Treating their madness as a shared burden only drags the entire region into a pit. IPOB dog. What makes this even more absurd is that the people they killed are Igbo. Ó ní gbogbo àwọn èèyàn tí wọ́n ń pa, tí Kanu àtàwọn èèyàn pa àtàwọn ESN sójà tí wọ́n dálẹ̀, ó ní Igbo ni wọ́n. Báwo lẹ ṣe fẹ́ sọ pé ẹ fẹ́ gbà àwọn èèyàn sílẹ̀, ẹ̀yin lolùgbàlà wọn? Ẹ wo orúgbà tó ṣẹlẹ̀ pẹ̀lú Yorùbá Nation. Ìṣe ní Sunday Igboho àti gbogbo àwọn Yorùbá tó nígboyà tí wọ́n dìde sí ọ̀rọ̀ yẹn, wọ́n fèsì àwọn tí wọ́n da Yorùbá láàmú ni. Kì í ṣe pé ẹ̀rí kan máa yìn kan máa pa ọmọ Yorùbá kan ní kan máa jáde ńlé, kan máa wọlé wọn, kan máa bẹ́ wọn lórí. Kò sí wọn pa Yorùbá lára. Ẹ wá wò ó sí. Ó ní, "And yet some of you still want to fold this chaos into your collective identity and pretend it's a regional or ethnic issue. That is utter madness. That is how manipulation works. Terrorists commit atrocities, and instead of isolating them, some of you absorb their guilt and say, 'Let us solve this as a family matter.' And you nwanne. That's how they win and continue their case cause of anarchy. That's how you turn victim to accomplice." Ó ní the minute you start calling this an Igbo issue, tí ó máa ń sọ bẹ́ẹ̀, ọmọ Igbo ni o. Ó ní you let the real perpetrators off the hook. Ó ní pé suddenly tó bá ti ní pé kí àwọn èèyàn fi ọ̀nà míì wo gbogbo jàǹbá tí àwọn Kánú àti àwọn èèyàn ṣe, àwọn èèyàn sọ pé wọ́n attack Igbo ni, pé gbogbo ẹ̀ wọ́n máa pè ní anti-Igbo sentiments, wípé that is by psychological blackmail, pé àwọn èèyàn dẹ̀ ti fall fún pé nǹkan tí IPOB fi ń jẹ lọ nìyẹn. Ó sọ pé wọ́n jẹ́ káwọn èèyàn rò pé tó bá ti reject IPOB, wọ́n ti reject Igbo nìyẹn, pé you reject your own people. Wọ́n weaponize ethnicity. Ó ní but àwọn IPOB, they are not fighting for you or me. They are not fighting for us. They are fighting for themselves. They are fighting for power. Àpò wọn náà ń jà fún, wọ́n ń jà fún relevance ara wọn. Wọ́n ní pé àwọn tó ń turn the whole communities in South East to a danger zone, markets burned, roads empty, roads empty on Monday, people kidnapped, communities living in fear, and they told you that was for freedom. Pé ṣé nǹkan tó ń pè ní freedom nìyẹn? Wọ́n ní kí wọ́n má sọ IPOB mess the collective Igbo issue, wípé it is a criminal problem tí àwọn IPOB ń ṣe, wípé South East, wípé kí wọ́n yé rí pé bí májèlé ní IPOB jẹ́ fún wọn, pé káwọn èèyàn kí wọ́n yé defend terrorists, pé IPOB is not speaking for Igbo, wọn dẹ̀ act fún Igbo, pé àwọn victims tó ń jẹ́ pé àwọn tí kìíní bá jù, Igbo ni wọ́n, wọ́n destroy àwọn communities tó jẹ́ Igbo, wípé ìṣòro IPOB nìyẹn, ìṣòro Kanu ni, kí wọ́n jọ máa fèsì. Mi fẹ́ kí fídíò yìí gùn ju bó ṣe lọ, ṣùgbọ́n báwọn kan ṣe sọ pé ẹ ṣe lọ́ba, làwọn kan sọ pé ẹ kàn mọ́gi. Ilé ẹjọ́ dẹ̀ ti dájọ́ fún Kanu, Nnamdi Kanu, but ó nírètí nítorí pé ó sì lè appeal sí appeal court, ó dẹ̀ sì lè lọ sí Supreme Court. Ṣùgbọ́n wẹ́ eléyìí náà, wọ́n ní kó sì kọ́ lọ́ máa jẹ́ ní Sokoto prison, kó lọ́ máa jẹ wà níbẹ̀. Mi ò rí jù báyìí lọ lórí ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí channel yìí, kẹ́ tó bá mi press notification bell yẹn, kẹ́ dẹ̀ bá mi like video yìí. Ṣẹ́yìn ti subscribe, ẹ ṣé gan ni. Màá rí lórí èyí tó ń bọ̀. Ẹ jẹ́ ká máa wo bó ṣe máa rí, bóyá tó ń bá appeal, bóyá ìrètí wà fún, bóyá dẹ̀ pé àwọn lọ́ọ̀yà ẹ padà ń gbà yẹn, bóyá tó bá dé Supreme Court, bóyá wọ́n lè rí solution sí. Ṣùgbọ́n ìyẹn wà lọ́wọ́ ilé ẹjọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.